Ẹni tó ṣe oògùn àti kọ́kọ́ yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìwọ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong. Totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀ máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀. Àbí tọ́lọ́wọ́ bá pè mí lóko, àbí tí máa fi méjì fún ìpè mí nìkan lóko.
Yorùbá Gidi TV.
Zàzú àbíkẹ́ ń pè ejò ní ń jó ẹnì kò jó rí ó ti ṣe àbíkẹ́ máa ń pè Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe pọ̀ tí Fẹlá ní ìsìn tóyàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan kò lè láǹdí ẹ̀ torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé tọ́lọ́run bá lọ́wọ́ sí kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ibi tọ́rọ̀ Yorùbá Nation lọ, ojú kò ì rí i, etí kò ì gbọ́, ẹnu kò ì sọ. Ibi tọ́rọ̀ Yorùbá Nation lọ, ẹni tó bá lè náwó ẹ̀ sókè wípé ó ti farahàn, òun sì mọ̀ ọ́n, kò sí, Èdùmàrè nìkan ló mọ̀ ọ́n. Ṣùgbọ́n àwa fúnra wa, èyí tá à ń fọwọ́ ara wa fà ló pọ̀ jù, èyí tá à ń dá sílẹ̀ nínú ìpè fún òmìnira Yorùbá yìí ó kọjá bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, awuyewuye kan ń lọ lọ́wọ́ lórí àwọn àṣìṣe eléyìí tí Màmá Onítìrí Abíọ́lá ṣe. Wọ́n tọ́ka sáwọn àṣìṣe kan bíi èmi ni èmi ni. Wọ́n ń tọ́ka sáwọn àṣìṣe kan bíi kíkéde òmìnira Yorùbá láìsí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ńbẹ̀, títọ́ka sáwọn àṣìṣe kíkéde òmìnira Yorùbá, Yorùbá Nation Declaration, láìsí Bàbá Bánjí Akíntóyè ńbẹ̀ tàbí láìsí ìmọ̀sí wọn, yíyan àwọn tá a lè máa pè ní adarí adarí, interim governor àtàwọn interim tibí, interim tọ̀hún, chief of staff, chief of army staff àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láláì jẹ́ pé àwọn ọmọ Yorùbá ni wọ́n parapọ̀ láti sọ pé àwọn fọwọ́ sí bẹ́ẹ̀ tàbí àwọn làwọn yan àwọn èèyàn wọ̀nyí, láì tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yorùbá tí wọ́n ń jà fómìnira, láì jẹ́ pé àwọn ọmọ Yorùbá tí wọ́n ń jà fómìnira yìí ní ìmọ̀ kankan, ní òye kankan, rí ohunkóhun gbọ́ nípa ẹ̀ ṣáájú, láì jẹ́ pé wọ́n panupọ̀ fẹnukò lórí àwọn tẹ́ ẹlẹ́yàn yìí. Ìyẹn láwuyewuye tó ń lọ lọ́wọ́. Ẹ wá gbọ́ àlàyé ọ̀rọ̀ látẹnu àgbà ẹ̀sìn Islam yìí àtàwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan lẹ̀ Yorùbá. Ẹ farabalẹ̀ láti wo fídíò náà.
So ẹni tí gbogbo ẹgbẹ́ ilẹ̀ Yorùbá yàn nílùú Ìbàdàn, lídà ẹyọ kan ṣoṣo náà ni. Wọn ò dẹ̀ yan ẹlòmíì ní lídà ìpè ìwọ ló máa represent gbogbo Yorùbá o. That is Professor Banji Akintoye la yàn ní lídà Yorùbá. Ọ̀rọ̀ tí ó bá ti wá jáde lẹ́nu lídà Yorùbá, fàbúsà wàsúkọ̀ làwọn mèrìjàlì, ọ̀rọ̀ tí ò ní bá nǹkan tá à ń ṣe mu ni. So gbogbo àwọn yóò sì takò torí pé wọ́n béèrè pé ta ló yàn wọ́n ní lídà Yorùbá. Kan tó pè yẹn ní ìmọ̀ gbogbo ilẹ̀ Yorùbá, tẹ́ bá wo fẹ́rẹ̀ ẹ̀ rí adé lórí mi, ẹ̀ dẹ̀ rí ọ̀pá àṣẹ. Ẹ̀hẹ́n, wọ́n mọ̀ pé wọ́n yàn ẹni yìí ní aṣáájú ìmọ̀ ẹ̀sìn ni. Wọ́n yan Akíntóyè ní lídà Yorùbá ni. Ẹni tó bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá tí èsì bá gbogbo Yorùbá ló bá yàn, yóò jẹ́ nǹkan tí ó máa dá wàhálà alẹ̀. Àdẹ̀fẹ́ nǹkan tí ó máa dá wàhálà alẹ̀ láàrin ara wa.
Lóòótọ́ Yorùbá máa ń pé kóbìnrin réjò kó pa á, tàbí kí ọkùnrin réjò kóbìnrin pa á, kóbìnrin réjò kọkùnrin pa á, kókó bẹ̀ ni pé kí ejò má ṣáà ti lọ láì pa. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́ yìí ó fẹ́ máa yàtọ̀ díẹ̀díẹ̀ sí i, nítorí pé àìrìnpọ̀ ejò ní ń jejò níyà ní tó fẹ́ máa fìyà jọmọ Yorùbá báyìí.
Yorùbá Nation now, Yorùbá Nation now, òmìnira Yorùbá, òmìnira Yorùbá, Yorùbá Nation 2022, Declaration 2022. Dúpẹ́ Onítìrí, Màmá Dúpẹ́ Onítìrí ti sọ pé àwọn declare Yorùbá Nation lọ́dọ̀ tàwọn. Oríṣiríṣi awuyewuye ló sì ti gorí ọ̀rọ̀ yìí. Ẹ bàbá ní àwò ní tòótọ́, declaration tí wọ́n láwọn declare. Nígbà tí mo farabalẹ̀ gbọ́ clip yẹn, àkíyèsí tèmi ń bẹ̀ ò ní wípé wọ́n ní kì í ṣe pé àwọn declare physically, wọ́n ní spiritually ni, nínú ẹ̀mí, nínú ọkàn tàwọn. Nítorí pé kò sí nǹkan kan tí a fẹ́ gbé jáde gẹ́gẹ́ bí àpẹẹrẹ láti fi fìdí declaration yẹn múlẹ̀. Ṣùgbọ́n kókó ohun tá a fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ṣé gbogbo akitiyan wọn fún òmìnira Yorùbá ni? Ìbéèrè yẹn ni question mark wà ńbẹ̀. Ṣé gbogbo akitiyan wọn fún òmìnira Yorùbá ni? Tó bá wá jẹ́ pé fún òmìnira Yorùbá ni, èmi ò rò pé a nílò láti máa ṣe tèmi làpólò, èmi ń Pọ́ọ̀lù. Mi ò rò pé yẹ kí yẹn ó tún farahàn láàárín wa mọ́. N tó yẹ ká kàn ṣe ni pé kó ní kálukú wa ṣiṣẹ́ papọ̀ níṣọ̀kan. Lóòótọ́ bàbá ń sọ̀rọ̀ nípa kíkéde declaration òmìnira ilẹ̀ Yorùbá yìí, kì í ṣe ti bàbá ẹnìkan ṣoṣo, gbogbo wa la jọ ní. Bàbá wa ń pè fún òmìnira Yorùbá, iṣẹ́ gbogbo wa ni láti ṣe. Ìyẹn túmọ̀ sí pé ẹni tí ó wá jàjà tó forí ẹ̀ lakú, tó la àwọn èèyàn lójú, kò yẹ ká sọ pé à ń declare Yorùbá Nation, à ń kéde òmìnira Yorùbá, kírú ẹni bẹ́ẹ̀ má sì ń bẹ̀. Yorùbá máa ní ẹni tá a torí ẹ̀ padìẹ, ìwé ní jẹ. Ìyẹn bẹ́ẹ̀ yẹn ná. Ìkejì, ọ̀rọ̀ Yorùbá Nation kọjá ntẹ́nìkan mọ̀ pé èmi mo ti mo wá ṣe mo èmi, no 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 no. Àwọn ibi tí ìyá Onítìrí bá ti ṣe àwọn àṣìṣe ní kíkẹ́ àfàyọ fún, kì í ṣe pé ká máa gbé ṣépè. Torí pọ́mọ Yorùbá kan náà ni wá, òmìnira Yorùbá la sì jọ ń wá, ìjà ní ń dé tórin ń dòwe. Tó bá wá di wípé àwa ń gbéra wa ṣépè, à ń ní olè ló wá jà, tí bí igbá ló wá ṣe, tọ̀hún ló wá ṣe, ẹ̀yìn ògiri wa ti ń lanu nìyẹn. Bógiri wa bá sì ti lanu, aláǹgbá àwọn Fúlàní, aláǹgbá àwọn ìjọba amúnisìn á wọ inú ògiri wa o, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ farabalẹ̀ síwájú sí i láti gbọ́rọ̀ tí bàbá yìí tó jẹ́ pé òun ló ń léwájú nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpolongo òmìnira Yorùbá tí wọ́n ń ṣe káàkiri. Bàbá yìí ò kẹ̀rẹ̀ bó ti dàgbà tó, tó tún jẹ́ àgbà aṣíwájú ní ẹ̀sìn Islam. Ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ.
Gbogbo ẹgbẹ́ ilẹ̀ Yorùbá yàn nílùú Ìbàdàn, leader ẹyọ kan ṣoṣo náà ni. Wọn ò dẹ̀ yan ẹlòmíì ní leader ìpè ìwọ ló máa represent gbogbo Yorùbá o. That is Professor Banji Akintoye la yàn ní leader Yorùbá. Ọ̀rọ̀ tí ó bá ti wá jáde lẹ́nu leader Yorùbá, fàbúsà wàsúkọ̀ làwọn mèrìjàlì, ọ̀rọ̀ tí ò ní bá nǹkan tá à ń ṣe mu ni. So gbogbo àwọn yóò sì takò torí pé wọ́n béèrè pé ta ló yàn wọ́n ní leader Yorùbá. Kan tó pè yẹn ní ìmọ̀ gbogbo ilẹ̀ Yorùbá, tẹ́ bá wo fẹ́rẹ̀ ẹ́ rí adé lórí mi, ẹ́ dẹ̀ rí ọ̀pá àṣẹ. Ẹ̀hẹ́n, wọ́n mọ̀ pé wọ́n yàn ẹnì yìí ní aṣáájú ìmọ̀ ẹ̀sìn ni. Wọ́n yan Akíntóyè ní lídà Yorùbá ni. Ẹni tó bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá tí èsì bá gbogbo Yorùbá ló bá yàn, yóò jẹ́ nǹkan tí ó máa dá wàhálà alẹ̀. A dẹ̀ fẹ́ nǹkan tí ó máa dá wàhálà alẹ̀ láàárín ara wa. Àlàáfíà là ń wá. Ọ̀tẹ̀ tán ṣeun, kò sí gbèsè kan láti on 20 tó fi di 27 lónìí. Gọ́ọ̀mẹ̀ntì àti Kwara kò change, Kogi ò change, Ọ̀ṣun ò change, Èkìtì ò change, Ọ̀yọ́ ò change, Ogun State ò change, Lagos ò change. Èyí tá a sì pé declaration ni pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tá a fẹ́ yẹn làwa ń fẹ́. A fẹ́ kí change ó change lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí tá a pè ní declaration o, so that kò ní síjà láàárín pé nǹkan tá a ṣe àlàsẹ́yìn, torí pé a bá ti bẹ̀rẹ̀, oṣù kan ní ó gbà wá ni, oṣù 2 ní ó gbà wá ni, a dùn tá a fi gbòmìnira ni. Sùdísì kì í ṣe pé irú ìtawà dúró pé a kà sápamọ́ sínú yàrá táwa nígbà náà pé à ń ṣe nǹkan tí a ní rí ẹni tá à ń bá sọ̀rọ̀, tá à ní rí gọ́ọ̀mẹ̀ntì bẹ̀, tá à ní rí nǹkan kan. So nǹkan pè ní declaration ó yàtọ̀.
Ẹ̀ẹ̀kejì ń bẹ, àwọn alágbára tó wà lágbàáyé, èyí tó ń lọ lábẹ́lẹ̀ wípé àwọn NATO náà ni, àwọn United Nations, British àtàwọn Russia àtàwọn tó wà lágbára, NATO mẹ́jẹ̀ẹ̀jọ tán lágbára, wọ́n fún wa ní lẹ́tà wípé ẹ lọ declare. So lẹ́tà yẹn àti ìgbà tán, àwọn ètò kan bẹ lábẹ́lẹ̀ tá à ń ṣe lọ́wọ́ àti ṣe tán. So tẹ́lẹ̀ tí ẹ mọ̀ gbogbo ètò tí ó bá di pé èèyàn bá lè ní evidence ọ̀dà sì tí mo bá fẹ́ jáde lọ lì, bí a ṣe tẹ̀lé òfin ní Nàìjíríà ni pé màá pe DPO ìlú yẹn wípé mò ń bọ̀ wá ṣe rally nílùú Kogi State. Á pe commissioner of police ìlú yẹn pé à ń bọ̀ wá ṣe rally. Kódà mo máa ń fún state ní lẹ́tà tí ó dẹ̀ sáyìn rẹ̀ pé a fẹ́ ṣe rally nílùú Kogi, ṣe rally nílùú Ìbàràpá, a fẹ́ so a kàn ní jáde síta ká wá tẹ òfin orílẹ̀-èdè Nàìjíríà tá a wà bẹ́ẹ̀ lójú. So gbogbo ẹ tó bá fẹ́ ṣe declaration, ó gbọ́dọ̀ gbàṣẹ lọ́dọ̀ àwọn tán so yín pọ̀. Àwọn tán so yín pọ̀ yìí, àwọn ní ọ̀dà ìpè tó ọ̀dà o Nàìjíríà o, àwọn kan sọ fún yín pé àwọn ọba yín ṣe mọ́ o, àwọn fẹ́ lọ. So ẹ̀yà tó bá fẹ́ lọ yìí, wọ́n fẹ́ declaration níjọba yìí o, àwọn fún wọn ní authority, agbára. So tó bá declaration yìí o, ẹ gbọ́dọ̀ kó àmì yín ní Nàìjíríà kẹ́ mọ̀ fi àtàkì wọn o, ẹ gbọ́dọ̀ máa pa wọn o, ó dẹ̀ sì wọ́de o. So ó ti jẹ́ òfin láàárín àwọn tánjọ sowápọ̀ tí í ṣe United Nations àti British.
Ṣé ká má parọ́ tanra wa jẹ? Èèkàn omi tó tòótó ní parapọ̀ tí í dòkun. Àwọn èèkàn omi tó tòótó ní sì parapọ̀ tí í dọ̀sà. Kò sí ní tó burú ń bẹ̀. Bẹ́ẹ̀mi, ìwọ, àwa, ẹ̀yin, àwọn, gbogbo wa lẹ́nìkọ̀ọ̀kan bá lè ṣèwọ̀n tá a lè ṣe níkọ̀ọ̀kan wa láti fi gba òmìnira fún ilẹ̀ Yorùbá. Àní-àní kan ò sí ńbẹ̀, màá sì tún máa tún un sọ wípé ìgbésẹ̀ Màmá Abíọ́lá Onítìrí, tó bá jẹ́ pé pẹ̀lú ọkàn kan ló fi ṣe é, kò sí ní tó burú ńbẹ̀. Àwọn àṣìṣe tó ṣe ńbẹ̀ ní ká kàn fi hàn án nítorí àwọn àsìkò míì. Ohun tẹ̀mí rí gẹ́gẹ́ bí àṣìṣe ńbẹ̀ ni mo ti, mo wá, èmi tó tún sọ pé bẹ́nikẹ́ni bá lóun fẹ́ máa dà bí àwàdà bí àpárá wípé òun fẹ́ kéde òmìnira Yorùbá, ó ní ẹ̀fẹ̀ lásán nírú onítọ̀hún ṣe, kò possible, nítorí pé òun gangan lọ́lọ́run gbé ìyẹn lé lọ́wọ́, òun gangan lọ́lọ́run ṣí lójú ẹ̀mí láti declare Yorùbá Nation, láti kéde pé ní báyìí o, Yorùbá ti gba òmìnira gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiẹ̀. Ṣùgbọ́n àṣẹmẹ́yẹbọ̀ lápò ni lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá yìí. Bí dúdú ni, bí funfun ni, ẹnìkan ò tí ì lè sọ. A sì ń ṣiṣẹ́ ẹ̀ lọ́wọ́ ni, ṣe là ń roko kọbè tàbí kí n pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó ti yẹ̀nà. Ebè là ń kọ sí irúgbìn tá à ń gbìn, irúgbìn Yorùbá Nation yìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í farahàn pó ń hù ni. Ẹ jẹ́ ká farabalẹ̀ bomi rín kó hù, kó so èso, kó gbó. Kì í ṣe pé kẹ́nìkan kàn déédéé dìde kó wá máa ṣèṣe èmi nìkan ṣáá, èmi nìkan ṣáá, tàbí kó máa ṣìṣe bíi pé òun adarí, òun apàṣẹ, òun olórí, èyí tí olóyè Sunday Adéyẹmọ gan ò ṣe. Torí nínú gbogbo ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ ní gbogbo ìgbà tó bá ń sọ̀rọ̀, ó máa ń fi ìrẹ̀lẹ̀ sí i, kì í fi ìgbéraga kún un. Ẹni tó bá sì ń gbéraga kì í lè kérò jọ, kì í lè kó yẹn jọ. Ìbá jẹ́ pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ti ìgbéraga bọ̀ ọ́ ni, kò ní lè kó yẹn jọ o. Bàbá Bánjí Akíntóyè, ìbá jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ wọn ṣe ọ̀rọ̀ abàṣẹ wàá, mo sọ báyìí, mo wí báyìí, ohun tí mo wí rèé, kò dẹ̀ sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe sí i, kò sẹ́nì kankan tó lè ṣe nǹkan kan lẹ́yìn tí mo sọ yìí, kò ní lè kó yẹn jọ o. Ẹni bá ń ṣẹnu lebelebe kì í lè kó yẹn jọ. Ohun tí gbogbo wa nílò ni pé ká fọwọ́ wẹwọ́ kọ́wọ́ wa lè mọ́. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ wa dèyí tí yóò kó ìrẹ̀wẹ̀sì sí àwọn èèyàn lọ́kàn. Ẹ.
Ẹ má jẹ́ ká da àwọn èèyàn wa sínú ìrẹ̀wẹ̀sì. Àwọn tí eegun wọn tiẹ̀ ti ń le tẹ́lẹ̀ pé òmìnira Yorùbá yìí àwọn ó ṣe gudugudu méje yàyà tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lórí ọ̀rọ̀ yìí pé kí Yorùbá lè dá wà torí pé orílẹ̀-èdè àwọn ni. Ẹ má jẹ́ ká kó ìrẹ̀wẹ̀sì bá wọn o. Àmọ̀ràn tọ́rọ́ èyí tèmi ní rèé o. Ẹ jẹ́ àgbà ká lò ó bẹ́ẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Yorùbá ò ní bàjẹ́ o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa làwa lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé.